Saro, Bawan, Peri, Dori, Parori, da hokoro pɛ o yɛma, o ŋo mɔ faki, bi nya pika na ya nei.
Nɔvi súnnu nyɔ̌nu, mi wá mi ná hun bó ná hwlɛ́n gbɛtɔ́. Acagbɛ́ acagán ce lɛ́ɛ, mi wá mi ná hun bó ná hwlɛ́n to ɔ́. Mama lɛ́ɛ ɖo hun ba wɛ. Ago ma yi ná. Mǐtɔn lɛ́ɛ ɖo hun ba wɛ. Ago ma yi ná. Dotóxwé lɛ́ɛ wɛ ɖo hun ba kpo wɛ. Ago ma yi ná. Lɛ́ɛ ɖo hun ba wɛ nɔ ce. Ago ma yi ná.
Tu as 18 ans, tu peux donner du sang. Tu es en bonne santé, tu peux faire un don de sang. Il suffit de répondre aux questions. Faut répondre sincèrement aux questions. Le don de sang n'est pas payant. Oh, oh, oh. Le don de sang est un geste bénévole. Sauver des vies est un geste très noble.
Nahun, johun, nahun, awe johun, nahun, johun, nahun, yege johun.
Ɔ ka taga dɔgɔtɔrɔ ko ha pɛ o yɛma.
Chimi chide loko tori na
O ba dɔgɔri ba ka bi huti ha yo korima.
Mi wa mi no hun, mi wa mi no hun. Nyɔ̌nu mi wa mi no hun lo. Mi wa mi no hun, mi wa mi no hun. Súnnu mi wa mi no hun lo. Mi wa mi no hun, mi wa mi no hun. Nyɔ̌nu mi wa mi no hun lo. Mi wa mi no hun, mi wa mi no hun. Súnnu mi wa mi no hun lo. Mi wa mi no hun, mi wa mi no hun. Nyɔ̌nu mi wa mi no hun lo. Mi wa mi no hun, mi wa mi no hun. Súnnu mi wa mi no hun lo.
Johun, nahun, johun, nahun, awe johun, nahun, johun, nahun, yege johun, nahun, johun, nahun, awe johun, nahun, johun, nahun, yege johun.
Wa mi nɔ hun, nɔvi wa mi nɔ hun, wa mi nɔ hun, bó ná hwlɛ́n to ɔ́ gán. Wa mi nɔ hun, nɔvi wa mi nɔ hun, wa mi nɔ hun, bó ná hwlɛ́n gbɛtɔ́ gán.
Mi so nɔ mi ayi ná hun.
Fofó nyɛ we, dada nyɛ we, mi ó da, mi ó nɔ we.
Mi so nɔ mi ayi ná hun.